Látòní ìlà wa náà ó sì kíni, á dìde, á gbìjà Ọlọ́run. Ẹ̀sìn tàwa sọ pé ká máa gbìjà Ọlọ́run. Kí la jẹ́ mùsùlùmí sí? Kí ló ní a máa sìn òun sí? Kí ló ní a máa tẹ̀lé òun sí?
Mùfútì wo, bàbá mi Mùfútì, ẹ ní dààmú, ẹ ní dààmú. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, inú mi dùn. Téèyàn bá ti fẹ́ ọ̀rọ̀ àlàyé, ẹ jẹ́ á ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa. Ẹ ń tẹ́ ẹ ṣètò lórí lèmi fẹ́ sọ̀rọ̀ sí. Ẹ sọ wípé a ò ní gbà béèyàn bá ń sun Kùránì yín, wípé ẹ ò ní gbà, ẹ jáde fún ẹni tó bá sun Kùránì yín. O lèmi náà fẹ́ sọ̀rọ̀ sí. Torí ní jọ́ kìnìún àná, bàbá mi Mùfútì, ẹ gbọ́ ohun tẹ́ ẹ sọ, ẹ gbọ́ ohun tẹ́ ẹ sọ.
Pépà òun ìtàn kọ sínú pépà rẹ̀, búùkù yẹn, ká gbára lé àti ń ṣe mistake, àti fẹ́ máa ṣe bí ẹlẹ́bọ. Ẹ ṣọ́ra, ìyẹn ni a fi máa wò wípé sọ yẹ kó jóná ni. Tó tá a bá débì kan náà ló jó ń bẹ̀, Kùránì ọ̀wà jóná, kò jóná náà iná ọ̀bá dáadáa ni.
Ẹ̀yin lẹ sọ wípé téèyàn bá sun Kùránì yín, wípé ó kàn sun Kùránì lásán ni, ìwé lásán ló sùn. Àbẹ́yìn kọ́ lẹ sọ pé ìwé lásán ló sùn, kò ní ìtumọ̀ kéèyàn sun Kùránì yín. Ẹ̀yin náà tí wá wá nísìn pé èèyàn ò ní sun Kùránì yín kó fọwọ́ lẹ́rán. Táìtù tọ́pìkì tẹ́ ẹ ṣe nu. Wo àwọn tí wọ́n gbọ́ kíta náà sọ̀rọ̀, ká sọ̀rọ̀, ká sọ̀rọ̀, ká sọ̀rọ̀. Ọ̀rọ̀ àlàyé ọ̀rọ̀ ni. Inú mi dùn pé ẹ̀yin náà tí ẹ fẹ́ gbọ́ ohun tá a fẹ́ sọ. Á wà ṣàlàyé ọ̀rọ̀ fún yín lórí ohun tẹ́yin náà béèrè fún. Á ṣàlàyé ọ̀rọ̀ fún yín torí pé mo kàn fi kú wáyé kọ́ rí pé ẹ̀yin lẹ kọ́ sọ wípé ẹnìkan sun Kùránì yín wípé kò ní ìtumọ̀. Ìjọ náà mo sọ pé Kùránì tá a sun yìí o, ó ní ìtumọ̀ sáwọn mùsùlùmí o, ṣùgbọ́n àtẹ̀yìn jáde tá a lẹ́ni kò ní ìtumọ̀. Nísìnyí báyìí wá sẹ́pẹ̀ ẹ̀yin náà wá kàrà jáde pé à Kùránì tẹ́ sun, ẹ̀ ní gbà, ẹ̀ ní gbà, dájúdájú ó ní ìtumọ̀ sí yín. Ẹ wá kọ́ ẹ wá kọ́ pilọ́rọ́ bí ẹni pé tá a ṣe nípa Kùránì ò ní ìtumọ̀. Ṣùgbọ́n èyí tí mo sun Kùránì, mo fẹ́ dégbàgbọ́ yín wò ni. Mo ti wá dàgbà yín, mo ti wá rí pé ẹ fúyẹ́. Torí tèmi fi sun Kùránì ni pé a sọ pé Kùránì kọ́ lọ́lọ́run, Kùránì kọ́ Olódùmarè, ìwé táwọn kan kọ lásán ni. Nígbà táwọn náà ṣe wá kọ sí rẹ̀ sọ pé ìwé lásán ni, kò ní ìtumọ̀, ìkànnì tẹ́ra rẹ̀ ni, Kùránì kọ́ láwọn àsìn. Ẹ̀yin náà tí wọ́n wá ní ìsìláyé pé èèyàn ní sun Kùránì yín ká mọ̀ wò ó. Sáré pọ̀rọ̀ yín ti ń takura yín. Èyí tí wàá fi wà tá a fi fèsì sí ti gbóhùn tẹ́ ẹ sọ ní. Bàbá Mùfútì, ẹ ní dààmú, ẹ jáde sọ̀rọ̀ àsọyépọ̀. Ẹ kí àáfàá yín náà, bàbá níbi ojúlàdé yìí, ẹ pa àwọn náà, ẹ pè wọ́n jókòó kí gbogbo jọmọ ká gbọ́ àsọyépọ̀ ọ̀rọ̀. Ọlọ́run bá wa ṣe, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀ tẹ́ sọ ká lè máa fèsì fún yín.
Lónìí, mo fẹ́ sọ fún wa pé a ní faramọ́ kí èèyàn máa rí wa fín, àwa mùsùlùmí mọ́. Mo sọ pé gbogbo ẹ tí ń gbọ́ mi, Islam ń jókòó sínú ẹ̀mí ẹ̀ kẹ́gbọ́n tí mo fẹ́ sọ. Bí kọ́ máa sọ pé ọmọ jókòó ní iná, ọwọ́ àròbá wọ ọ̀ràn, àní wọ ọ̀ràn. Àrẹ ń sọ fún gọ́ọ̀mẹ̀ntì, ẹ kìlọ̀ fún anybody kọ́ máa jókòó ní wa ná láti òní lọ. Ibi tó bá rí kọ́ wà, á fi òfin á fi gbé ọ.
Mufti, ò ní dààmú o, ṣàlàyé ọ̀rọ̀ ni. Bó ṣe ṣàlàyé, ó sọ̀rọ̀ bí ó ń là káì, káànú dáná bí ó ń là káì. Ó sọ pé ẹ̀ní faramọ́ kí ọmọ jókòó ní yín ná. Ó níbi kíbi kí n bá rí kí n wà. Ẹ sọ fún ìjọba wípé kí wọ́n fi òfin abẹ́ ọba, kí wọ́n fi bẹ́ mi, kí wọ́n fi òfin ìjọba gbé mi lórí pé àjò Kùránì yín. Èyí tiẹ̀ ti pẹ́ torí wọn náà ti sọ sẹ́yìn pé kò ní túmọ̀ sí yín. Nígbà tó tún wá flashback tó tún sọ̀rọ̀ padà síbi ti Kùránì, èmi náà sọ̀rọ̀ padà sí. Nípasẹ̀ Kùránì tá a jó, a jó láti fi bàsílámù jẹ́, ṣùgbọ́n nípasẹ̀ irọ́ tán ti pa fáwọn èèyàn pé kò ní í jó, bí èèyàn bá ti ná bọ̀ la ṣe fi ná bọ̀ ló ṣe jó. A fi yá àwọn èèyàn pé ìwé lásán ni, Ọlọ́run Olódùmarè ò sí inú ìwé. Ó wá sọ pé ẹ sọ pé ẹ ní sọ̀rọ̀ tẹ́yìn bá sọ Kùránì, ṣùgbọ́n nísìn ẹ bá ti sọ Kùránì, ẹ fi idà òfin gbé, ẹ sọ fáwọn ìjọba pé kí wọ́n sọ Kùránì yín. Mọ́ privatize Kùránì, jọ́n ti Ọlọ́run, Mufti, mọ́ privatize ẹ̀, mọ́ sọ di ogún òní rẹ̀. Kùránì èso ogún òní ẹnì kankan. Àwọn Saudi Arabia ló ní, àwọn ló kọ ọ̀rọ̀ nù Kùránì lẹ̀ wípé Muhammad, Ànábì Muhammad ló kọ. Àwọn China, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ JS1 ló print ẹ̀ China. Mọ́ privatize Quran. Nípa pé Kùránì nìyẹn. Nípa kejì tó wá sọ pé ẹ ń bá ti sùn Kùránì, ẹ fi abẹ́ òfin gbé e. Mùfútí tó bá fẹ́ ṣiṣẹ́ lórí èyún, ó lọ bá mọ́láàmù yín kíní kan pọ̀ jù àti ustaz yín kíní kan ń gún wà. Àwọn tẹ́ ẹ̀kọ́ lọ bá nù nípa bí wọ́n ti ń bá ṣẹ̀ṣẹ̀ jẹ́ látijọ́ yìí. Ǹjẹ́ ẹ rẹ́ nìkan nínú oníṣẹ̀ṣe tó sọ̀rọ̀? Wọ́n ń ba ìṣẹ̀ṣe jẹ́, wọ́n tún ń ba Kìrìsìtẹ́nì jẹ́. Àwọn èèyàn ti pọ̀ lórí pé kí wọ́n mọ bú ṣẹ̀ṣe. Ẹ rí i pé ti lẹ́mú yín kan náà lọ́kàn lọ́fà, bàbá yín kan náà ó lọ́n kíní kan dín ní táwọn ọmọ kan, táwọn ọmọ rẹ̀ rọ́ọ̀lù bá bu àyà, kíní kan dín ní àwọn ọmọ rẹ̀ lásán, àwọn ọ̀kan lọ́mọ rọ́ọ̀lù bá bu àyà. Tó wáyé pé ẹ rẹ́ báyìí láti yá yìí, ẹ lọ kó fàdánù. Wèrè kan náà èèyàn ní fá nìyí ń sọ. Ẹ bá pàtàkì tí ń bá ẹ̀ṣẹ̀ jẹ́ bọ̀, oníṣẹ̀ṣe wo ló jáde kó sọ pé ah, òfin la fi gbé yín o, ẹ̀yin àáfà á mọ̀ sí gbá, á mọ̀ sàwọ́ fẹ́yìn àáfà ni o.
Ìṣẹ̀ṣe àṣìṣe ni.
Ah, òun ló sọ, mo sì ń bọ̀ lórí ti mùfùtí náà ní ìdí ìdè bẹ́ẹ̀. Èmi sọ pé àmọ́ ẹ̀ ń bá sọ̀rọ̀ fá, èèyàn ní fá, bàbá yín pátá ni o, àáfà yín yányán, èèyàn ní fá, ẹ̀ ẹ̀ lọ kó fádànù, àáfà yín yányán ló sọ. Báwọn kinní kan irọ́ pọ̀ jù, kinní kan ajágúwà, mo wá mọ́ búfa sọ̀rọ̀ sífá. Mùfùtí, ǹjẹ́ o jáde rí sọ pé ẹ̀yin ọmọ ìyá nù Islam, ẹ má bá wọn ṣẹ̀ṣẹ̀. Tó yẹ kó sọ fún pé ẹ má bá wọn ṣẹ̀ṣẹ̀, ọmọ ìyá ni wá, bẹ́ẹ̀ bá ti bú wọn, àwọn náà ó bu wa. Ó jáde kó sọ irúfẹ́ ọ̀rọ̀ báyìí rí. Ọmọ kékeré kan wá jáde sórí èmi, ọmọ kékeré orí jáde láì mórí, mo wá jáde wá sọ pé ẹ̀yin bí ìbá ti ń jókòó rà nìyí kò ní dùn mọ́ yín nú. Ṣẹ́yìn náà ti wá rí i pé ẹ̀yin tá a pè yín lẹ rí báyìí, torí pé àwa ò bá yín jà, ọ̀rọ̀ lásán làwa ń sọ. Ẹ̀yin sọ̀rọ̀ nípa ìgbín tá a gbàgbọ́ nú ẹ̀. Ògún kínní kan ni, Ọya, Ọ̀ṣun kínní kan ni, Ọ̀rúnmìlà kínní kan ni. Ìwọ fúnra rẹ náà sọ wípé ìṣẹ̀ṣe àṣìṣe ni, ó ti gbàgbé ni. Pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe aláṣìṣe ni wá. Ṣé pé ti yín a máa dùn yín? Èmi ò ṣé ta lóun ti wá sọ̀rọ̀ kan ni ọ̀rọ̀ mélòó nínú tí mo sọ, mo fi Ọlọ́run bá ṣe lẹ́yìn, mo fẹ̀mí mi búra. Ìyẹn tí níbi tí mùsùlùmí ti bá àṣìṣe jáde, ìyẹn tí bẹ̀rẹ̀, ìyẹn tí kódà márùn-ún. Àwa ṣe bẹ̀rẹ̀. Ìyẹn tẹ́ èmi ò bẹ́ẹ̀ nìkan jà, ẹ̀ ń bá mọ ta Ọlọ́run tó mọ̀ mí délédélé yóò mọ̀ pé mo jẹ́ nìkan tó jọ ń sùúrù tí ì bá yàn jà. Ṣùgbọ́n bí tí ọ̀rọ̀ tí mo takora wọn náà ni pé ìgbà yín tẹ̀yìn gbàgbọ́ nú ẹ̀, Aláwo ló ní ẹ wá paná adébọ rẹ. Ẹ wà máa sọ pé ẹ̀yin ẹlẹ́bọ, àwa èmi ẹlẹ́bọ number one lèmi, àwa ẹlẹ́bọ ẹ̀ á pa yín lẹ́ni, wọ́n ní apana adébọ rẹ, àwọn babaláwo èèyàn bú ni wọ́n, àwọn oníṣàngó wọn ó parẹ́ ni, àwọn ẹlẹ́bọ àwọn èèyàn òfo ní. Ìtẹ́yìn sọnù, ìgbàgbọ́ tiwa lẹ́ ń takò, kò wá sẹ́ni kankan tí ń takò ìgbàgbọ́ tí yín náà. Ìkú wa yín jà, ìkú yóò dá ìyọ̀bọ̀n. Ṣùgbọ́n tí bá yín takò gbàgbọ́ tiwa, èmi náà máa takò ọ̀rọ̀ ẹnu lẹ́ fi ń takò gbàgbọ́ wa, èmi náà ọ̀rọ̀ ẹnu lèmi náà sì ń sọ. Ẹ takò gbàgbọ́ mi, kí mi takò gbàgbọ́ yín ni. Ẹ pé Ọ̀rúnmìlà èèyàn bú ni, Ọ̀rúnmìlà kẹ̀sí yẹn rí, Ògún èèyàn bú ni, Ògún ló pàyẹ́ rí, Ṣàngó ló pàyẹ́ àti ẹ rí. Èmi ó sì sọ pé Aláwù èèyàn bú ni, Mọ̀mọ́dù èèyàn bú ni. Ọ̀rọ̀ ẹ̀ ń takò gbàgbọ́ mi náà ń takò gbàgbọ́ yín ni. Ọ̀rọ̀ lásán ni. Ìlé wá bọ́ lé kí n fún wọn búlò lójú. Ṣùgbọ́n ìgbàgbọ́ ẹ̀ ń takò gbàgbọ́ wa tipẹ́tipẹ́, ẹ fi ń gbá àwọn èèyàn mọ́ra, ẹ fi ń ta àwọn èèyàn jẹ. Ìtẹ́yìn náà gbàgbọ́ lèmi náà ń takò. Sáré pé lórí ibú Mọ̀mọ́dù wèrè Aláwù ń sábà bọ́ lé kí n wá fún wọn búlò lójú àbí wọ́n á lù ọ̀pá. Ẹ̀yin náà sì máa sọ pé Ọbàtálá kẹ́nẹ́ kan ni, kó ṣe kíní kẹ́nẹ́ kan, ìkànnì yẹn Ògún ó lọ yan ìyá bàbá rẹ̀ lálẹ́. Ṣàngó èèyàn burúkú ni, Ògún ló fún ìyá bàbá rẹ̀ lóyún, bóyá ìwé ṣe máa ń sọnù. Ògún ẹ̀ mọ̀, ó gbélu bàbá kan, ó ṣe gbá kan, ó ṣàwó kan. Ọ̀rúnmìlà ó wá sí gbà ń wò ó bí ewé ṣe máa ń sọnù. Ìgbàgbọ́ tiwa lẹ ti ń takò tipẹ́tipẹ́. Oníṣẹ̀ṣe mélòó ló sọ̀rọ̀? Tí èmi bá ti wá sọ̀rọ̀ tó wá takò gbàgbọ́ yín, kò yẹ kẹ́yìn náà ò sọ̀rọ̀. Èmi wá sọ̀rọ̀ tó takò gbàgbọ́ tí yín náà, èmi wá lẹ fẹ́ jà. Mùfùtí wá ń lérí ìjà tó yẹ kó rí bẹ́ẹ̀. Èmi kú sọ̀rọ̀ náà ni ṣe ìpọ́rọ̀ lẹ́yìn sọ tẹ́ fi kànfàsì gbogbo àwọn ọmọ oníṣẹ̀ṣe, tẹ́ fi kó gbogbo àwọn ọmọ oníṣẹ̀ṣe wá sínú Islam. Ọ̀rọ̀ òun lèmi náà ń sọ. Á sọ pé ẹ jẹ́ ká wá fi ọ̀rọ̀ convince, ẹ jẹ́ kéèyàn ò sọ̀rọ̀, kémi ò sọ̀rọ̀, ẹ̀yin ẹ sọ̀rọ̀, kémi ò sọ̀rọ̀.
Káwọn táwọn èèyàn ó gbọ́ ọ̀rọ̀ àwọn tó kó takú bá sọ̀rọ̀ ńlá káì ni wọ́n. Wọn èé ṣe ẹni torí ẹ̀ kú. Ẹ̀yin ẹ sọ̀rọ̀ fáwọn èèyàn, kémi ní sọ̀rọ̀ fáwọn èèyàn. Àwọn èèyàn táwa sọ fún ẹni tó bá àwọn ló kù sí lọ́wọ́ kó n jọgbọ́n tẹ́yìn sọ àtẹ̀mí tẹ́mi sọ yẹ̀wò. Kò tí sọ̀rọ̀ pé ká mọ bára wa jà, tẹ́yìn ká mọ bára wa jà, kómi yóò tàtọ̀ ni kọ́kùnrin yóò tàtọ̀ ni ẹnì kó lómi lẹ́sẹ̀ ẹ̀sẹ̀ ju ra wọn lọ. Mùfùtí àwọn oníṣẹ̀ṣẹ̀ la nílùú mọ́ lè rí ìjà á ní bọ́ ọjà. Àlàyé ọ̀rọ̀ lájọ máa ṣe. Àlàyé ọ̀rọ̀ náà sì ni pé ẹ̀yin ti ń bàjẹ́ jẹ́ tipẹ́tipẹ́, ìgbàgbọ́ wa ni tí ń bàjẹ́ débi pé nílẹ̀ Haúsá àwọn tó ń pààyàn torí ìgbàgbọ́ tiwa, àwọn tó ń pààyàn torí àìṣẹ̀ṣẹ̀ wọn, ẹ̀yin báwo kò wa jẹ́ ọ̀rọ̀ ẹni làwọn náà sọ àkùtì ìlú yẹn. Ẹ̀ gbọ́ kí ta lọ́n lọ pààyàn kan bí kan rí, ẹ̀ gbọ́ kí mo lọ bẹ́yàn lórí rí, ẹ̀ gbọ́ kí mo lọ lù yẹn rí. Ìlọ́dọ̀ àwọn kan ìkú lọ bá àwọn kan lọ́nà mọ́ṣáláṣí pé kí mo lọ kírun rí, ìlọ́ bá àwọn kan lọ́nà ṣọ́ọ̀ṣì pé kí mo lọ ṣọ́ọ̀ṣì rí. Ọ̀nà wa ń gbà sẹ́yìn. Ẹ̀ ń fẹnu bàbá gbọ́ bàbá gbọ́ tìmí jẹ́, èmi náà sì fẹnu bàbá gbọ́ yín jẹ́. Ó ṣe á jẹ́ pé tìyín wá ló ń dùn yín. Ẹ̀ tún gbọ́n tí mùfùtí ọ̀sán.
Ní ọjọ́ lọ́jọ́ ọdún tó lọ, ọjọ́ ọdún wa yìí, ní ọjọ́ àlárúbà tó lọ yìí ní Sweden, Christian Iraq kan tó ti sá kúrò nílé látara ṣẹ́ ibi tó ṣe, ó lọ gba ìdájọ́ ilé ẹjọ́ Sweden pé kí wọ́n yọ̀ǹda fóun láti jókòó rà nínà. Orílẹ̀-èdè ìṣèré kò ẹ̀sẹ̀ máa ṣe bẹ́ẹ̀ tí wọ́n máa fáwọn èèyàn láyè pé kí wọ́n máa jó àlùkùránì tàwa ná.
Ọmọ Nàìjíríà ilé ọ̀dẹ́jọ́ Sweden, ilé òkè pẹ̀lú Sweden. Ó lẹ́nìkan Sweden ó lọ gbà wà ilé ọ̀jọba kó fún un láyè láti jókòó rà ní iná. Kí ló kó mùfùtí pẹ̀lú ọ̀rọ̀ Sweden? Èwo ni kéèyàn máa ti Nàìjíríà jàfárà Sweden? Kí ló kàn pẹ̀lú Sweden? Ilé àbárí òrojú ọ̀ráyè ẹ̀rí ìwọ fúnra orí kàmùkọ òráyè jẹun òun jáfọ́rọ̀ Sweden. Ó ṣe ọ̀rọ̀ Sweden ṣe kàn ọ́. Mùsùlùmí ẹsẹ̀ rí báyìí ó dẹ̀ ó wá sọ̀rọ̀ ẹnìkan Sweden. Ilé àbá tiwa tó yẹ ká mójútó ni àmójútó òun sọ̀rọ̀ Sweden. Wọ́n pààyàn ní Sokoto, ó sọ̀rọ̀ sí nígbà wọ́n pa Deborah Sokoto. Mufti ẹlẹ́nu ẹnu bẹ̀lẹ́, mufti tó ń bẹ̀lẹ́nu yóò sọ̀rọ̀ sí o. Wọ́n pa ọmọ kan náà lábàtíọ̀ alápàtà Sokoto, mufti yóò sọ̀rọ̀ sí. Wọn lọ ń dá sọ̀rọ̀ Sweden. Kí ló kàn pẹ̀lú pé ẹnìkan lọ sùkúránì Sweden? Kí ló kàn wá? Ẹ̀yin ará alẹ́ ẹ̀já kan, kí ló kàn mọ́ Yorùbá pẹ̀lú nǹkan Sweden? Ọ̀rọ̀ tó kàn wá, ọ̀rọ̀ Nàìjíríà ọkọ̀ kàn wá ju ọ̀rọ̀ Sweden lọ. Wọ́n pààyàn ní Sokoto, Deborah. Wọ́n tún pọ̀ ọmọ alápàtà kan náà Sokoto, wọ́n ló bú mọ̀mọ́. Mufti sọ̀rọ̀ sẹ́yìn, ọ̀rọ̀ Sweden ló ń sọ̀rọ̀ sí.
Bí wàá jẹ́ tún wá jọ̀rọ̀ Sweden, kó tún wá jọ̀rọ̀ gidi, jọ̀rọ̀ nìkan sọ Kùránì.
Ọ̀rọ̀ pé èèyàn sún wèé ló wá ló ń sọ̀rọ̀ sí. Níta kọ́ sínú ìwé Sweden sáwà rí. Ẹ̀já gbọ́dọ̀ mufti lọ.
Lọ́jọ́ ọdún wọ́n kọ́ ọlọ́pàá fún un ibi kó jókòó rà nínà níṣẹ́jú àwọn èèyàn. Ẹ̀kọ́ béèrè sọ bálà káyìí mu wọ́n fẹ́ ẹ̀fẹ́ máa tọ́ wa, ẹ̀fẹ́ máa rí àfin. Èèwọ̀ ní lọ́dọ̀ tí a káwọ̀ ju Bíbélì. Tẹ́ bá rẹ̀ tó bá jó Bíbélì kò lágbọ̀ọ́yé ni, kò ní làákàyè. Ọlọ́run ò sọ pé ká bú yí.
Èèyàn jókòó rà ní iná, ó lá afẹ́ mọ́ táwọn afẹ́ mọ́ ráwọn fín. Wọ́n á sọ pé ẹnìkan jó Bíbélì, wípé èèwọ̀ lọ́dọ̀ àwọn kẹ́nìkan ó jó Bíbélì. Ẹ fẹ́ mọ́ tọ́ wa, ẹ fẹ́ mọ́ rí wa fín. Kùránì tó ní wọ́n jó ná, ọ̀nà wo ló ṣe gbà tán mọ́ wọ̀? Ẹnì àtẹni tó kú Kùránì àti kó Bíbélì náà, àwa tá à ń sọ̀rọ̀ yìí, ẹ ṣáà pé ẹ yára pé alọ́mọ Yorùbá àbí kápẹ́ alọ́mọ Nàìjíríà, ọ̀nà wo ló ṣe gbà tán mọ́ wọ̀? Èèyàn kan sì lè wá, ọmọ Yorùbá wọ́n ti tàn wá jẹ. Èèyàn kan sì lè wá láti ìlú kan kó wá sọ fún wa pé ẹyin ṣé orí ìwé yìí ló sọ̀rọ̀ pa Ọlọ́run fún wa. Tó bá sọ̀rọ̀ pa Ọlọ́run fún wa, tàwa gbà ìwé yẹn gbọ́, a jẹ́ pé ẹnìkan kò sí sọ̀rọ̀ Ọlọ́run fún wa. Àwọn kan ti wá síbi tó sọ̀rọ̀ Ọlọ́run Olódùmarè fún wa. Wọ́n kó fádànù, wọ́n sọ ẹ̀kú eégún. Ǹjẹ́ ní ẹ̀kan sọ̀rọ̀ nípa ẹ̀kún eégún tán sun? Wọ́n pọ́n nìkan ó lóun ní màálù nìbàdàn bíi, ó lóun sọ kíní rẹ̀, ó lóun sọ àkè eégún. Èmi ló sọ̀rọ̀ nípa ẹ̀kún eégún. Báyẹ̀ kí wọ́n sun Kùránì, Kùránì tiẹ̀, Kùránì náà bá tiẹ̀. Ọ̀nà Kùránì ṣe tán mọ́ wọ̀ lọ́wọ́ pé àwọn kan kan wà ròyìn fún ọ. Àti Ọlọ́run àṣàánú wa. Ok, àwọn kan wá, wọ́n sọ pé kíní wọ́n léwu yìí, Iṣẹ́ báyìí ní í ṣe, ewé yìí iṣẹ́ báyìí ní í ṣe, ewé yìí kìí ṣe ewé lẹ́yà bá rẹ o. Ewé yìí ń ṣe báyìí báyìí, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí. Ewé yìí tí kò bá ti ṣe nǹkan ti sẹ̀mí ẹ̀, mo sì wá, èmi náà sì wá mẹ́rin máa lọ gbé dé sórí ewé yìí. Bí nǹkan bá ti ṣe, mo kú nù. Sọ ẹ ká gbàgbọ́. Ẹnìkan wá méwé yìí, ó wá ya. Níjọ́ tẹ́ni bá ti yẹ ewé yìí lọ́yẹ kó tó mọ̀ pé ewé tẹ́ni kò gbàgbọ́ yìí kò ní kò sí yẹn kánú ẹ̀. Bọ́dọ̀ Kùránì ṣe rí nu. Ìwé ni wọ́n mú wá fún ọ ni. Ah, ọmọ Yorùbá ti orí wa ti kú pọ̀ jù, orí ọmọ Yorùbá ti kú pọ̀ jù. Kí tó rí wa kú tó báyìí, kí tó rí wa kú tó báyìí. Nígbà tí wọ́n fún wa pé ah, ìwé yìí o, òun lọ́ba o, ìwé yìí o ní gbogbo ayé o, ìwé yìí o, Aláwọ̀ ló kọ o, ìwé yìí o, Ẹlẹ́dàá wa ló kọ o, ìwé yìí o, Olódùmarè ló kọ o. Ẹnìkan wá lọ ya ewé yẹn, ìwé yẹn ẹnìkan wá lọ sún ewé yìí, mo fi ṣàpèjúwe pé ẹnìkan wá lọ ya ewé yìí, ó wá já dànù. Ṣé ìwọ ẹni tó sọ fún wọn pé ìwé yẹn Ọlọ́run ló kọ, kò jà fún wọn yẹn? Ìwọ tó máa sọ fún tó rí ọ tí wọn tó rí yẹn authenticate ẹ fún ẹ, wá ń jà fún. Tẹ́gbẹ́ òótọ́ mọ́ ẹ sọ Kùránì fún wa yí pé ah, Allah ló sọ̀kalẹ̀, kò ní jóná. Akẹ́ òótọ́ irọ́ tán pa fún ẹ bẹ́ẹ̀ ló ṣe rí. Kùránì ló yẹ kó jà fún rẹ kẹ́ bí irọ́ tán ti pa fún ọ mùfùtí. Àbáwọn tó wá mú wá bọ ló yẹ kó jà fún. Kì í ṣe ìwọ tán bá fi parọ́ fún bá a ṣe dáná sún wọn yẹ kí wò ó dúró tán ni pé kójú ẹ ó là pé àṣé wọ́n sì rọ ìparọ́ fún mi ni. Mo ti já o, ẹ̀yà ara sọ tẹ̀ fìdí ìparọ́ fún mi ẹ̀ ní sùúrù yìí ló yẹ kó mọ́ bí mo sì pè ní. Torí ìyẹn tó sọ pé ìwé yẹn ò ní ṣe, o ti ṣe, ìwé yẹn ti zàmọ́ tiẹ̀, wá dúró, ọkàn yẹn ti wá lórí irọ́, ọkàn yẹn wá sàn lé lórí irọ́, lórí irọ́ táwọn òwòrè képa fún ọ. Táìpé èmi náà fẹ́ jókòó lórí irọ́ ni, mo fọlọ́n ṣẹlẹ̀, mo fẹ́ mímí búra yìí ni èmi náà ti jókòó bí mo ṣe sun dáná sun Kùránì tó sun, èmi náà sọ pé ah, bóyá ó ní nǹkan tó yí o sun. Mùfùtí tó wá lè sáré Kùránì fún mi, sáré 1 million pieces, màá dáná sun lórí program orí èyí tó sọ pé ẹyin mo gbọ́dọ̀ dáná sun, ìwọ kan sẹ́lẹ̀ sí màá dáná sun orí. Mo fẹ́ kó mọ̀ pé ìgbàgbọ́ ibi tó gbé gbàgbọ́ sí kò sí nǹkan bẹ́ẹ̀, irọ́ ni. Ṣé wọ́n ṣé báwa Yorùbá, ṣé ọ̀rọ̀ ẹni lásán ni wọ́n sọ fún wa? Wọ́n sọ̀rọ̀ ẹni fúnra lásán wa pé ìwé ò ní jóná, àwa sùn ìwé wa jóná. Ṣé ọ̀rọ̀ ẹnu yẹn sọ kó tún dì wá mọ́lẹ̀? Wọ́n á dẹ́pọ̀lọ́ wa mọ́lẹ̀. Ṣé ọ̀rọ̀ Ọlọ́run lójú sánmọ̀ tó lanu pé ẹ̀yà wọn Nàìjíríà tẹ́ bá sùn ìwé kan kò ní jóná o. Ẹ̀yin tẹ́ ẹ kàwé, kàwé pé èdè kàwé pọ̀ nù yín. Ẹnìkan bá fẹ́ràn ẹnu dè mọ́lẹ̀ láti jọ yìí, wọ́n fi di aba ẹ̀ mọ́lẹ̀, wọ́n di aba aba ẹ̀ mọ́lẹ̀, ọ̀rọ̀ ẹni wọ́n fi di ìwọ mọ́lẹ̀, wọ́n fi di aba ẹ̀ mọ́lẹ̀, wọ́n fi ọ̀rọ̀ ẹnu di aba aba ẹ̀ mọ́lẹ̀. Ọ̀rọ̀ ẹni yẹn tí wọ́n sẹ̀ wá di àwọn aba aba ẹ̀ mọ́lẹ̀, sí ẹ̀kọ́ tún dè wọ́n náà mọ́lẹ̀. Ẹja nígbàgbọ́ lóyún tá a rí. Èmi ò nínú sẹ̀tẹ̀ mi gbàgbọ́, mo rí, mo rí, mo rí, ó sì tẹ́ mi lọ́rùn. Kí n tó mọ fáyìn ìjàmọ́ nǹkan nu ayé, mo mọ fá, mo bẹ̀rẹ̀ sí ní rúbọ Ògún, ẹsọ̀ Ògún báyìí, ẹsọ̀ Ìyá báyìí, ẹsọ̀ Bàtálá báyìí, ẹsọ̀ Ṣàngó báyìí, ẹsọ̀ ẹsẹ̀fá báyìí, mo sì ṣe ayé mi sì já mọ́ nǹkan. Ìwọ tí táyé ò já mọ́ nǹkan nu ayé, ó wà sọ̀rọ̀ pé àwọn ará Saudi tó mú Kùránì wá fún ọ̀gá òrírí, ẹni tó sọ̀rọ̀ Islam fún ọ, Muhammadu ṣe báyìí òrírí. Wọ́n á gbàgbọ́ nínú tí wọ́n gbé dáhùn bàbá rẹ̀ àti tẹ́nìkan wọ́n á sọ fún ọ, wọ́n á gbàgbọ́ nínú tẹ́nìkan wá sọ fún ọ ju tán gbé dáhùn bàbá rẹ̀ lọ. Nínú káwọn bàbá rẹ̀ wá parọ́ fún ọ, àtàwọn kan tó rírí ó sàparọ́ fún ọ. Irọ́ èwo ló gbà mú inú irọ́ ará àta àtàwọn ará alé? A ti mọ̀ báyìí sí pé ká sọ pé Ifá, Ọ̀rúnmìlà, Ògún kánirọ́ ni, àbí ní táwọn náà gbé wá, ó ti gbà pé irọ́ lòun náà sí. Wọ́n ní Kùránì lójó táwọn Ọlọ́run, mo buná sí tí máa rí 1,000 pieces, máa tún buná sí. Mo fi ẹ̀mí mi búra ní tún mo buná sí. Ètò lọ gbé wá nílé irú àfa òun lágbára jù nílẹ̀ Yorùbá, bóyá fàdíkì àbí fàjíkì àbí èwo ló lágbára jù yín, lọ gbé wá, lọ mú Kùránì wá láti nílẹ̀, àbí wàá sí pé àbí làbíbù lọ lágbára jù ìmẹ̀ tó lágbára jù yín. Mo kó gbóyin pọ̀ mọ́ sọ́yìn dì kan, olórí yín mú ìdí ni, mo kó gbóyin pọ̀ mọ́ sọ́yìn dì kan. Ẹ lọ mú Kùránì wá, èmi ò jóná, tí a ní kò lè jó màá jóná. Ìkan náà, bàbá kan náà lérí fún àfa, wọ́n lérí fún Yorùbá wuyì pọ̀ ńlógùn, èmi ní kó pè, òní sórí ibú, èmi ní ó pè. Tí wàá sọ pé ológun, èmi ní ó pè. Mọ́wùlẹ̀ lérí fún Yorùbá wuyì, èmi ní ó pè. Ẹ wá ń lérí, ẹ wá ń léka pé ẹ kò ní jóná. Tó bá ti wá jóná, tí bá wá rí kẹsí ò ní jóná, ẹ fún mi, ẹ sẹ́lẹ̀ sí mi ká ṣe láìfù lójú gbangba gbangba, èmi ò sì yóò jóná. Tẹ́ wá fògùn Yorùbá sí tí òfin ní jóná, èmi ò bàjẹ́, èmi ò sọ yóò jóná. Mo fẹ́ bá ọ̀gbọ́n yín jẹ́, tí bá ti wá gbà bàjẹ́, mo fẹ́ kẹ́ wá ṣẹ̀ṣẹ̀ ṣe ni, kẹ́ padà sílé bàbá yín tó lọ́ máa lè pọ̀ nù yín, ẹ̀ ń takò ní bàbá yín ni, ẹ padà sílé bàbá yín lèmi fẹ́ mi ṣe torí pé bíyà kí n bà sí àwọn Mọ̀mẹ́dì jẹ́, Mọ̀mẹ́dì Saudi, àwọn náà nira wọn bọ̀. Mo sì torí pé kẹ́yìn ọmọ Yorùbá lè bá padà, kẹ́lẹ́ bá ronú padà, wọ́n ti tàn yín jẹ lọ síwájú ni. Mo fẹ́ kẹ́ sẹ́rí padà ni. Bó tí mo ń ṣe Mo fẹ́ gbà wọn, ẹ̀yin ìran mi mò ń jà fún. Mo fẹ́ gbé yín pa yín padà lọ́wọ́ ogun ayé ni. Níbi ogun táti kó yín sí, mo fẹ́ gbà yín padà. Yín ṣe láti kékeré pẹ̀lú ìran Muhammad kò kàn mí. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá táyà ká gba Yorùbá nation, tọmọ Yorùbá bá rí yẹ̀bí ọmọ Yorùbá àti gba Yorùbá nation ó le. Tí mo fẹ́ pa àwọn yẹn padà nù. Kò ní kàn pẹ̀lú Muhammad, kò ní kàn pẹ̀lú Aláwò. Wọ́n wá sọ̀rọ̀ wọn fún wa ní ìwé náà fi wá ròyìn àgbà àtàláwò àti Muhammad, ìwé náà fi ròyìn wọn fún wa. Àwọn tó máa bú Muhammad tí wọ́n bọ́ Aláwò, kí ló wá rí ṣe mí? Ẹ kẹ̀ wọ́n ẹ̀yin àfa àgànjú àìkojú ẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa tó lágbára yẹn, ẹ lágbára, ẹ lákàyè akọ ẹ lákàyè irú èlé mi báyìí, ẹ kẹ́ ẹ tẹ̀sí pé ọmọ ìbú ọmọ bá Aláwò, ẹ kẹ́ ti pa mí, kò yẹ kí n dọ́là bí mo ṣe wà. Nítorí pé ntẹ́ ẹ ní òde gbìjà ara rẹ̀, ẹ̀yin lè máa ń gbìjà ẹ̀. Àwa tá sì gbìjà ṣẹ̀ṣẹ̀ náà ti dé, àwa tájà fúnlẹ̀ àbá wa ti dé. Tí n bá kú sórí ìṣẹ̀ṣe yìí, mo fọlọ́, mo fẹ̀mí mi búra, mo kú re. Wọn kí wọ́n á kú sórí ẹ̀sìn ẹlẹ́sìn ní tí ò kan ran bàbá mi. Kò tí ì clear.
Abẹ́lẹ́sìn mi, àmọ́ ó ní àṣàlàyé ká sòtítọ́. Nípa bẹ́ẹ̀, àwa náà ò ní gbà kí èèyàn rí ẹ̀sìn wa fín. Láti ìgbà tí mo ti ń sọ̀rọ̀ yìí lọ, ọmọ ọkọ mùsùlùmí, ọmọ ọkọ mùsùlùmí, níbikíbi tẹ́ ẹ bá rí kẹ́ ẹ wà, ẹ ready. Tí ẹnìkan tẹ́ ẹ bá rí, ẹ sáré record ẹ̀ dáadáa, ẹ mú ọkọ rẹ̀, ẹ mọ àdírẹ́sì ẹ̀, ẹ contact wa, á gbé fáwọn lọ́ọ̀yà wa láti petition rẹ̀, á sì wọ́ délé ẹjọ́.
So nípa tí Mufti wá wí, ó lọ́mọ ọkọ mùsùlùmí tí ara ẹnìkan tó ń bú ẹ̀sìn àwọn, àbò ń sọ̀rọ̀ nípa Quran, àbò ń sọ tí ò dá nípa ẹ̀sìn, ó ní kí wọ́n korúkọ ẹ̀, kí wọ́n fáwọn ládìrẹ́sì ẹ̀, yípa àwọn petition rẹ̀. Ọ̀gbẹ́ni mọ́làgùn jìnnà, ìlú Ìbàdàn lèmi wà, Mọ̀lété mò ń gbé, mọ́làgùn jìnnà, èmi number one tẹ́lẹ̀ competition. Èmi ò sọ pé kẹ́ ẹ mọ́ petition ní wọ́n gbìyànjú lọ kóòtù. Nǹkan kan mọ̀ ń béèrè fún látọwọ́ ẹ̀yin mùsùlùmí, injustice ti pọ̀ jù, ẹ jẹ́ justice, ẹ jẹ́ kí tí mùsùlùmí bá lè kọ́ ẹ mùsùlùmí, ẹ ṣe nǹkan fún mi, ẹ dákun pé ẹ̀yin mùsùlùmí yín bá pé, ẹ ṣe nǹkan fún mi. Àwọn kíní kan ajángú wà, kíní kan pọ̀ jù, wọn ò kọ́ ká sí wo program wọn ná. Tí wo program wọn, àwọn dísà program wọn lórí pé a fẹ́ sọ oníṣẹ̀ṣe àti kìrìsìtẹ́nì di mùsùlùmí làwọn gbé ètò wọn lé lórí. Àwọn ilé ẹ̀kọ́ lọ bá jà. Ẹ̀yin àníyín gẹ́gẹ́ ni wà láti bẹ̀rẹ̀. Ògì ló lanu lágbára láǹgbá fi ń kó sí. Àwọn ẹni àwọn kan ti wà láàrin pé ní táwọn fi ń jẹun ni pé kí wọ́n bá ẹ̀ ṣe jẹ́, kí wọ́n bẹ̀sìn mí jẹ́. Àwọn tí ẹ̀kọ́ lọ bá jánu kì í sáà wá táwa ń àwọn irú èmi báyìí ní ìsìn báyìí, Ifá mo gbé dání, ìṣẹ̀ṣe mo gbé dání, àtọ̀sún àtọ̀gún àti Ọbàtálá. Òbá lẹ́yìn ìdílógún, òbá ní gbogbo ẹ̀, èyí tẹ́mi gbé dání nìyẹn. Gbogbo ìṣẹ̀ṣe lèmi support, lèmi gbé dání. Tẹ́yìn bá fẹ́ bá wa jà, àwọn ará tí ẹ kọ́kọ́ lọ wọlé kẹtù wá wẹ̀ta, ẹ kọ́ lọ bá àwọn àfáà rẹ̀ yín jà. Àwọn àfáà yín tó ń ní wá sọ pé ẹyin tán bá ẹ̀ ṣe jẹ́, tán bú ṣẹ̀ṣẹ̀, àwọn ilé ẹ̀kọ́ lọ bá jà. Tálẹ̀ fẹ́ lọ kóòtù sórí mùsùlùmí mi, orí ẹ̀ ti kú. Ẹ mọ̀ sọ́ra yín pé àní mùsùlùmí kẹta pé yẹn sórí ní Nàìjíríà ìṣẹ̀sìn méjì ló wà, Christianity and Islam. Gbẹ́nu ẹ sọ̀hún látàyètáyé wọ́n bí mi sínú pé táwọn fi sọ pé how many, táwọn béèrè lọ́wọ́ nígbà táwọn primary school, wọ́n ní how many religion do you have in Nigeria? Mẹ́ta náà mọ̀ pé ẹlẹ́bìrì lọ́wọ́ primary school tí yóò mọ̀ yẹn kan. Ẹ bèrè pé how many religion do we have in Nigeria? Yóò sọ pé three religion: Christian religion, Muslim religion and traditional religion. Traditional religion yẹn làwọn Rasidi kan, Rasidi Ìwòrè kan tó lóun jẹ́ emir ló làwọn fẹ́ parun. Traditional religion yẹn ẹ wá fẹ́ parẹ́, ẹ wá fẹ́ kó ku Christianity and Islam. Ifá ò ní fún yín ṣe, Lódùmarè ìgbádùnmọ̀lẹ̀ ní fún yín ṣe. Kò sí báyìí sọ̀rọ̀ lẹ́ Yorùbá, wọ́n ní Christianity, Islam and traditional religion. Traditional religion yẹn wá ní ìwọ́ pè ní ìṣẹ̀ṣe làṣìṣe. Traditional religion yẹn wá pè láṣìṣe, àwọn abẹ́ ló ṣàṣìṣe. Wọ́n sọ pé ẹ káwọn mùsùlùmí kún jáde, ẹ̀ tá ti kìnìkan kìnìkan tá ti bàṣẹ bá mùsùlùmí jẹ́, àwọn náà kí wọ́n sọ fáwọn àwọn gbé lọ kóòtù. Ọ̀gbẹ́ni mọ̀wùlẹ̀ sọ̀rọ̀ aláàjù mọ̀lẹ́tẹ́lẹ̀ mi wà bàdàn tó wá fẹ́ mú mi, mọ̀wùlẹ̀ sí wàhálà jù kò ní kí n sọ mọ̀lẹ́tẹ́ mu wà kò wá ní ẹlẹ́bá àwọn ṣèyí kì í wọ́n lé mi mọ́ mọ́lé mi. Ǹjẹ́ mo bá ṣèyí kì í wádìí ó lò mọ́lé mi, kò wá ní kí n sọ̀rọ̀ jù. Ẹ lọ sí Ìyàgànkù, ẹ lọ sí ẹlẹ́dọ̀ pé CID, state CID lẹ́lẹ́ ń lọ.
Ẹ lọ bèrè ọ̀rọ̀ ta Ọlọ́run wà ń bẹ̀. Fóònù nọ́mbà mi wà ń bẹ̀. Mo ní gàrà tó mo lẹ́ni tì ń bẹ̀. Ẹ lọ pè mí, ẹ lọ mú mi láwá láti bẹ̀. Ẹ mọ̀ wulẹ̀ ṣe wàhálà rárá. Bó ti ní case ń bẹ̀, bó ti lẹ́ni fìdí bẹ̀, àwọn àbá yín kan ti mú mi lọ bẹ̀. Ṣé ẹ ti jẹ́ pé ẹ pàṣẹ sí tiwa rẹ? Ẹ̀yin lẹ́sẹ̀ pé ẹ̀yin lẹ́fẹ́ pàṣẹ sí rẹ. Àwòláwò pààyàn rẹ. Ń gbọ́ àwọn ọmọ ọkọ Yorùbá wá dìde. Ẹ wá sọ pé ìṣẹ̀ṣe àṣìṣe sí wọ́n kọ́ ló sọ ni. Case tó bá ṣe náà láti o. Tó bá Mufti tó wá lò ní ṣe case, méjì fi pèlè fún ọ. Tó wá ṣe case ọmọ àlè yan. Tó wá lò ṣe case ọmọ àlè yan. Àwọn gan, àwọn òṣìṣẹ́ náà dó fún case yín. Àjókòó fún case yín, ẹgbẹ́ case yín wá. Ohun tẹ́yìn ti ṣe sẹ́yìn tẹ́ fi ń bú wa. Mọ̀mọ́dù yín ló sọ fún yín pé kẹ́ ẹ wá paná ẹlẹ́bọ rẹ. Àwọn àkọ́bí ẹlẹ́bọ sì ní ẹlẹ́bọ lèmi, ẹlẹ́bọ ni mí. Èmi tẹ́ fẹ́ parẹ́ rè. Nígbà tẹ́ fẹ́ parẹ́, ẹni tẹ́ wá parẹ́ tí wá dó tí yín lọ́rùn. Mo wá fẹ́ mọ tẹ́ parẹ́.
Àmọ́ o, yàtọ̀ sí wípé a ṣe yẹn, a tó fẹjọ́ rẹ̀ sun Ọlọ́run náà kó dá sẹ̀ríà fún.
Ó tún sọ níbi pé ó láwọn fẹjọ́ mi sọ Ọlọ́run kó dá sẹ́ríà fún. Mọ́ fẹjọ́ mi sọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run lèmi. Ọlọ́run Olódùmarè ló dé mi. Lọ́fẹjọ́ mi sọ Aláwo. Aláwo yìí mọ̀ tákù yìí tákù. Ọlọ́run ló dá wa. Àwọn ọmọ Yorùbá, Ọlọ́run ló dá wa. Wọ́n sọ pé ó fẹjọ́ mi sọ Ọlọ́run. Torí pé in tó dá wa, in tó sì wà lèmi jà fún. Mi ò jà fún èdè kẹ́tẹ́gbé wa tí wọ́n sọ pé Ọlọ́run làláwò fún wa láti Saudi, èdè tí wọ́n ní. Ìjà fẹ́yìn. Tí wọ́n fẹjọ́ mi sọ Ọlọ́run, ó fi tí wọ́n fẹjọ́ mi sọ Ọlọ́run, ó jìyà tí ó pọ̀ o, tí ọmọ Ọlọ́run lèmi. Ọlọ́run mẹ́rin ló dé mi. Ó fẹjọ́ àkọ́bí yẹn sùn yàn. Sọ pé ìwọ tó bá fẹjọ́ sùn gan, wọn kọ́ ọ̀rọ̀ ń kó pé ìwọ Aláwo ló ní ọlọ́run. Ọlọ́run ló fẹ́, ọmọ Aláwo fẹ́ bá ọmọ Ọlọ́run jà.
Ta lè sin ọba gbé bí òsèlégbò.
Bẹ́ẹ̀ ni, ọmọ Ọlọ́run lèmi. Ọlọ́run Olódùmarè ló dá mi. Ọlọ́run Olódùmarè ló dé mi. Tó bá fẹ́ kọ́lọ́run tèmi wá bọ́ sẹ́yìn tiẹ̀, aláláwò. Irọ́, ẹ ò lọ́lọ́run. Èmi tí mo lọ́lọ́run rèé. Táìpín lọ́lọ́run ni. Ó yẹ kẹ́ tí nìkan fi ṣe mí látijọ́ yìí. Ó mọ̀ tí mo mọ̀ pé mo lọ́lọ́run Olódùmarè nù. Ọlọ́run Olódùmarè ló dé mi. Aláwo ló dá wọ. Jà fáláwo, jà fúnra abẹ́. Kí mi jà fúnra abẹ́ tèmi. Ṣé o gbọ́?
Gbogbo ẹni yòówù tó bá sì jẹ́ pé mùsùlùmí gidi ni, tá a bá ti ń kéde okọ̀ ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ ní kó máa sọ fọlọ́run pé Ọlọ́run fara hàn. Bẹ́ẹ̀ náà ni a gbégbé sí òfin wọ́n ti ẹ̀kọ́ tì mọ́lé náà. Owó tó bá lóhùn ní kó a máa ná ká máa rí. Àwọn márùn kan bẹ, mùsùlùmí tí kò bá fẹ́ kọ́lọ́hún ó bínú sí wọn kò gbọ́dọ̀ wòran kẹ́nìkan máa rí wọn fín. O gbọ́dọ̀ dìde láti jà, láti defend fáwọn nǹkan márùn kan. Nǹkan àkọ́kọ́ òun náà lọ́lọ́run. Kẹ́nìkan máa sọ̀rọ̀ tí ọ̀dà ń pọ̀ Ọlọ́run, Ọlọ́run tàwa. Tó bá ti gbé máa wípé Ọlọ́run tàwa mùsùlùmí, ọwọ́ aṣọ́ra dáadáa látòní ìlà wa náà ó sì kíni. Á dìde, á gbìjà Ọlọ́run. Ẹ̀sìn tàwa sọ pé ká máa gbìjà Ọlọ́run. Kí la jẹ́ mùsùlùmí sí? Kí ló ní a máa sìn òun sí? Kí ló ní a máa tẹ̀lé òun sí?
Ṣẹ́gun tí mo ti sọ, ó lọ sí àwọn oníkàwé máa gbìjà Ọlọ́run. Aláwọ̀ ọ̀lẹ, Ọlọ́run Olódùmarè tèmi èso ọ̀lẹ, aláwọ̀ ọ̀lẹ. Gẹ̀ẹ́sẹ̀ bí Mọ̀mọ́dù náà lọ, Mọ̀mọ́dù wá. Ooo, ẹ̀yin mùsùlùmí gidi, ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ gbádùn ẹ̀jọ́ tó yẹ lẹ́ mọ́ bínú, ẹ̀yin sáré sọ̀rọ̀ díẹ̀ sí Mọ̀mọ́dù. Mọ̀mọ́dù yìí lọ́kọ́ yọ̀ lẹ. Ẹ sọ pé aláwọ̀ ní kò wọ́n jà fún ẹ̀sìn aláwọ̀. Kí yóò fẹ́ fi Ọlọ́run Olódùmarè ti wá, o ò lè fi ìwà àìlẹ́kọ̀ọ́ ròyìn ẹ̀, o ò lè fi jàgídíjàgan ròyìn Ọlọ́run, o ò lè fi ìwà páńlé, ìwà pátá ìpànìyàn, o ò lè fi ròyìn Ọlọ́run Olódùmarè. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ọlọ́run Olódùmarè. O ò lè fi wá àìlẹ́kọ̀ọ́, ìwà pátá, ìwà jàgídíjàgan, o lè fi Ọlọ́run Olódùmarè. Tí Ọlọ́run gan kò fi rẹ̀ hàn ní ìfihàn jàgídíjàgan, kò fi hàn ní ìfihàn ìpátá. Ẹ̀yin lẹ̀ ń gbìjà Ọlọ́run, ẹ má bínú o. Ṣé àwọn pé mo fi sísọ sí pé àwọn ìgbìjà Ọlọ́run àwọn o, Kùránì àwọn kì í ṣe ìwé kíní kan, ó ti kọ́kọ́ sọ. Ó ti wá sọ nísìsiyìí pé àwọn gbìjà Ọlọ́run, àwọn gbìjà Aláwù. Ọlọ́run tó mọ́ táwọn ẹ̀kọ́ yẹn ló mọ́ nípa Kamila. Akọ́lọ́ ló sì dákọ́. Ọlọ́run ti wẹ̀ sẹ́ńtì yẹn gbìjà. Ó kàn sí mú ni sọ pé Aláwù. Ó láwọn gbìjà ẹ̀. Mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí tẹ́ wà káàkiri ayé, mo kàn fẹ́ kẹ́kọ̀ọ́ látara ọ̀rọ̀ rẹ̀ ni. Látara ọ̀rọ̀ mùsùlùmí Mufti. Ẹni tó dá mi, tó lẹ́sìn, tó lẹ́mìí mi, tó mọ ọjọ́ tí màá kú, tó mọ ọjọ́ tí ìní rí jẹ, tó mọ ọjọ́ tí màá rí jẹ, tó mọ ẹni tí mo fẹ́ bá pàdé lónìí, tó mọ ẹni tí màá pàdé lọ́la, tó mọ tí ń lọ dé bá.
Níjọ́ tí ó kèmí nìkan tó mọ ní tí wọ́n ní bá níjọ́ tí kò ní sí nǹkan kan mọ́, ǹjẹ́ ni òun tó mọ gbogbo nǹkan pa mí tó lè pa mí báyìí báyìí báyìí, ṣé mo lè gbìjà rẹ̀? Ǹjẹ́ ni nǹkan tọ́ láti sọ pé kí n gbèjà òun? Tí bá ti gbèjà rẹ̀, àìpọ̀ lẹ́yìn. Àyè pé èrè Saudi tí Ibrahim sọ ń jọ sí tánà bí Ibrahim tó sọ lẹ̀ ń tẹ̀lé, kì í sọ Ọlọ́run Olódùmarè lẹ̀ ń tẹ̀lé. Ọlọ́run Olódùmarè tí ń gbẹnu fásọ̀rọ̀ lẹ́ni kó wà ló ń fẹ́ gbìjà. Ǹjẹ́ nìkan lè gbìjà Ọlọ́run ni? Ta Ọlọ́run ti ń sọ̀rọ̀ yìí ní sọ pé mo fẹ́ gbìjà Olódùmarè o, ṣùgbọ́n mo fẹ́ gbìjà pé ẹ̀ ń palẹ̀ bàbá mi jẹ́, torí inú ẹ̀sìn tẹ́ ẹ mú wá làṣà àṣà wọn, ẹ̀sìn wọn kásà dání ni. Àṣà wọn tó wá kólé wa lórí lèmi gbí, lèmi fẹ́ fi àṣà tèmi bá tèmi náà hàn, kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Tí bá ní mo fẹ́ gbìjà ẹ̀sìn, yín lè gbìjà afá, mo fẹ́ mi búra yín gbìjà afá, torí pé ẹni tí ifá ò bá mú, ifá òfurufú ẹ̀ hàn ni. Ifá, ẹni tí ifá bá fẹ́ mú yóò gbà mú ni, tóun gbọ́mọ̀ pé ifá mú un. Tọ́sí bá fẹ́ mú yàn, Ọ̀ṣun gbà yàn mú ni, kò sẹ́ni tó lè jágbà lọ́wọ́ Ọ̀ṣun. Ẹgbẹ̀rún aláwọ̀ lè jágbà. Tọ́wọ́ tàlá fẹ́ pè yàn wálé, tọ́ fẹ́ mú yàn yóò gbẹ́ni yẹn mú ni. Ẹgbẹ̀rún kùrùsí yóò lè já yàn gbà lọ́wọ́ Bàtálá.
Tí Ṣàngó bá mú yàn ńkọ́? Ṣàngó ìṣẹ́gbẹ́ ògùn.
Ṣàngó ìṣẹ́gbẹ́ mẹ́ o, Ṣàngó ìṣẹ́gbẹ́ aláwọ̀, mo fẹ́ mímú búra, Ṣàngó ìṣẹ́gbẹ́ aláwọ̀. Tó fẹ́ gbá yàn mú, yóò mú yàn kúrò níbi tá a fẹ́ mú ọ ni. Kì í sá àwọn onímọ̀lẹ́ tí o sẹ́ńtẹ́ yẹn gbìjà. Sọ pé aláwọ̀ yìí ọ̀lẹ̀, ẹ̀yin mọ́ gbìjà ẹni, ẹ̀yin mọ́ gbìjà ẹ lọ. Ẹ pé mi ta lọ́nà kò sí sẹ́ẹ̀tì yìí mọ́, sẹ́ẹ̀tì aláwọ̀ yìí mo wà, ẹ jẹ́ kí bàtà aláwọ̀ yẹn mọ́ fà. Ẹ̀yin mùsùlùmí tó di yín pé ẹjọ́ mọ́ bínú o, àwọn ọmọ àlè tó kónu abẹ́ ìyàwó wọn mọ̀ bá wí o. Ẹ̀yin ẹ jẹ́ kí bàtà wọn jọ mọ́ fà. Ẹ̀mí àtàláwọ̀ wọn tó gbàgbọ́, aláwọ̀ oníjàgídíjàgan tiwọn, ẹ jẹ́ ká jọ mọ́ fà.
Ọlọ́run làwọn ń rẹpísẹ́ǹtì lórílẹ̀ ayé. Ó yẹ kọ́dẹ̀ yìí ẹni tó fẹ́ takọ Ọlọ́run wa náà. Tọ́lá yìí pé ọba púrúfù kankan nípa Ọlọ́run tí ó ṣe ni, àwọn ló púrúfù ẹ̀. Nàìjà wa méjì ni kápẹ́ tó ṣe nípa Ọlọ́run ni pé ó sọ nǹkan tí ọmọ àwa náà wà sọ ń tọ́ àwọn àṣàlàyé fún ọ pé ọmọ ní o àádẹ́fẹ̀rí mú àfẹ̀rí ẹ̀ lélẹ̀ àrìbọ̀ ọjà sẹ́yìn. Ṣùgbọ́n kọ́ máa sọ tí ọ̀dà nípa Ọlọ́run wa kọ́ ní Ọlọ́run yẹn mùsùlùmí, Ọlọ́run yẹn mùsùlùmí, ọwọ́ sọ tí ọ̀dà ìfẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ rádaràdá tá nǹkan máa sọ lórí net.
Dákun, ó ní Ọlọ́run àwọn mùsùlùmí, ẹ̀yin ò ẹ̀ lọ́lọ́run sọ pé aláwo yín, ibi tí wàhálà ti mọ̀ ṣẹlẹ̀ nu, ibi tógun ti yọmọ Yorùbá ní kankan nu. Ó ní mo sọ̀kan nípa Ọlọ́run àwọn, sọ pé aláwo yín, àwa la lọ́lọ́run, Ọlọ́run ò pé méjì. Mi mọ̀ yà aláwọ̀ tó wà nù Kàbá o, èmi mọ̀ jẹ bọ́ Ọlọ́run pé méjì. Ọlọ́run ló dé mi, Olódùmarè, Ọlọ́run Olódùmarè ló dé mi. Ẹni sọ nǹkan tí ò dá ń pa ẹ̀. Ẹ̀mí náà sì tí má ti fẹ́ sọ̀rọ̀ nípa aláwo yín tí mo mọ̀ pé màá sọ. Aláwo ní kí Muhammadu lọ fọ́ Aisha lọ́dún 6 kó tó kó bọ́ jagun ọdún 9. Àbí ṣé Muhammadu sọ pé aláwo ló kọ́mándì òun? Suratu Ibrahim tó wá sábà chapter 47 verse 4, aláwo ní kí Muhammadu lọ jagun, ẹ pààyàn, ẹ dè wọ́n bùbá, ẹ kidnap wọn, kẹ́ ẹ fowó gbà wọ́n lẹ̀. Aláwo ló sọ. Aláwo lẹ sọ pé ó sọ o, kìsì mo sọ o, ẹ lọ ka Quran chapter 47 verse 4, kìsì mo sọ o. Aláwo lẹ sọ pé ó sọ, ó ní pé kí Muhammadu lọ pààyàn kó dè wọ́n bùbá, ìfòròdójú pa lọ. Quran chapter 47 verse 4 ló sọ. Àwọn káràkítà aláwo mò ń sọ fún yín yẹn. Ní tó fi ń jẹ́ káàánú wọn bèrè nípa aláwo yẹn pé ẹni tó apẹ́ aláwo lọ́lọ́run, Ọlọ́run ti wẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn, Ọlọ́run ti wẹ̀ sọ̀rọ̀ kò bá kún gbé. Ẹ mọ̀ mú káràkítà aláwọ̀ àtọ́lọ́run kì í ṣe yẹn kan náà. Ọlọ́run ló dá wa, ẹ̀yin ọmọ Yorùbá, Ọlọ́run ló dá yín. Ṣùgbọ́n aláwo yẹn tí Muhammadu sọ ń pa ẹ̀ ló ń bè mí lẹ́rù. Tí mo máa fojú aláwo gbó all the time nìyẹn pé ní tẹ́ ń pè láláwo yìí, kí wọ́n mọ̀ pààyàn, kí wọ́n dúnyàn, kí wọ́n pé Allahu Akbar, Allahu Akbar. Kò lè jẹ́lẹ̀ ló dá wa ẹ̀ tí dẹ̀dẹ̀dẹ̀ kan tí wọ́n dá lánàá, tí ìyá kan bí, tí ìkìnnì kan tí sùwà ibù bí, ìwà ń pa èèyàn fún ẹ tó dáa, tó foyún rẹ̀, ẹ tó foyún rẹ̀ sínú ìyá rẹ̀, ìwà ń pa èèyàn fún ìṣẹ̀dá yẹn. Irọ́, Ọlọ́run Olódùmarè kọ́ nìyẹn. Ẹni tí ò bá lẹ́nu, tí ò bá lè jà lẹ́yìn mọ́ jà fún. Ọlọ́run Olódùmarè wọn ì jà fún. Mọ́ sọ̀rọ̀, ẹ mọ̀ mọ́ kó Ọlọ́run Olódùmarè padà bá làwọn mọ̀ ẹ kàn ẹ mọ̀ mọ́ fi ẹ mọ̀ ah ó sì ń ka mi lára torí kárátà tí Ali Muhammed ní ẹ̀yìn ìpọ́nlé sàrà sàlám, ẹ̀yìn ìpọ́nlé báyẹn àti Allah subhanahu wa ta'ala, kárátà táwọn méjì ń play tí wọ́n sọ pé wọ́n ń play kò kí ń ṣe tí Ọlọ́run Olódùmarè ń sọ lẹ́wọ̀n sọ. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn méjì ń sọ. Àyànjá àfọlọ́run ti wà kò sí tí wọ́n fẹ́ mọ̀ nípa Ọlọ́run Olódùmarè.
Lọ sídìí odù Ifá, Ifá náà sọ pa Ọlọ́run Olódùmarè fún ọ. Kò sí odù Ifá kan tó yẹ pé ẹ̀yin babaláwo, ẹ̀yin irúnmọlẹ̀, ẹ má gbèjà Ọlọ́run torí òun ló dá yín. Irọ́. Ṣùgbọ́n mú ẹ̀mẹ́rin sọ pé àwọn ó jà fún Ọlọ́run, àwọn ó jà fún Islam, ẹ̀sìn Ọlọ́run. Mọ̀mọ́dé sọ pé ẹ̀sìn alágbúrọ̀ nílẹ̀ aláwọ̀ ọ̀lẹ́. Ọlọ́run ti wọ Olódùmarè sọ̀lẹ̀. Àti ẹ ti pàṣẹ káwọn followers yín ni ara fi ń ta yín. Ọ̀rọ̀ tẹ́yìn ń sọ, tẹ́yìn tẹ́ fi ń kó àwọn followers wá, òun làwọn náà sọ la fi ń ja hijack followers lọ́wọ́ yín. Àwọn táwọn sọ fún ní wàá ronú sí pé ní tẹ́lẹ̀ sọ ẹja àgùrò báyìí, tẹ́lẹ̀ sọ ẹja àgùrò báyìí. Kò sí nǹkan tó fi pé wọ́n ṣe ju ọ̀rọ̀ lọ. Ọ̀rọ̀ làwọn náà ti ń sọ. Àwọn egun, àwọn tó ń nílàkà ìgbọ̀rọ̀ tiwa ń gbọ́ tí wọ́n àmì ìtọ́jú tọrọ ń bẹ̀. Ẹ̀yin tí wàá nílàkà ẹjọ́ tí Ọlọ́run tí yẹn lè jà fún ẹni tó dáyàn, ẹni tó dáyàn, ẹni tá ìpín ló mú àṣẹ tí wọ́n èsúnú mi, òun ló mú àṣẹ tí àbá mi fi ti kíní bọ̀ ìyá mi ń dì, òun ló mú àṣẹ tí mo fi di oyún nínú ìyá mi. Ǹjẹ́ irú ẹni òun tó láṣẹ tó bá wọn, ǹjẹ́ mi tí mo wá lánàá, èmi tí mo wá lánàá, ìjọ wọn bí mi, mo jọ tán bí mi, kò tó láti ọjọ́ wájú Ọlọ́run, èmi wá ní mọ̀ jà fún ẹ̀yìn tó láti jà fún Olódùmarè. Ṣùgbọ́n ẹ̀yin máa ń jà fún ni. Níta yìí mọ̀ pé kì í ṣe ẹni tó dá wa, kì í ṣe Ọlọ́run Olódùmarè lẹ́ ń jà fún nù. Ẹni tó dé mi, wọn ò ẹgbẹ̀rún mi ò lè jà fún.
Tó o bá sọ, àgbẹ̀ ọ̀lọ́lé ẹjọ́ lẹ́yìn náà àfẹjọ́ rẹ̀ sọ lọ́hùn. Ó dẹ̀ dá mi lójú pé n ti ń bẹ lẹ́yìn ẹ̀fà rẹ̀ yóò jèjì lọ fún ọ. Number one, Ọlọ́run. Ẹ̀kejì lànà mímọ́ sálám. Nítorí ọba ti lè proof mọ́ sọ ń pa ànábì wa o, tọ́lá gbé ọ lọ ilé ẹjọ́, àtúnbẹ̀ lọ́ọ̀lẹ́ ọ lórí. Àwọn kápẹ́ ọkàn sọ tọ́ọ̀mà lásán ni, táwa náà rí pé kò yí ọ ní, àwa náà bọ̀ sórí net, á bọ̀ sórí rédíò, ibi ọba lò ń bẹ̀ á ṣàlàyé. Ẹ̀kẹta, o gbọ́dọ̀ rí alukur'ani fín. Ọlọ́run ní kìíní, ànábì ní kejì, alukur'ani ní kẹta, o gbọ́dọ̀ rí fín. Irú tẹ́nìkan mọ̀ tó ń lọ ya kur'ani yẹn, tó bá tó dán wò, ètò lọ ó ti lọ. Àmọ́ tí ẹnìkan bá tó dán wò látòní lọ, àwa ò ní dúró de ẹnìkan kan o, à ní dúró de anybody, àfa kan, ìmáàmù kan níbi kankan. Ẹni bá ṣe tákọ́jọ́ ìwà, àyè wà fún yín láti jọ ìwà.
Fún èyí tó sọ ohun, ó ní Ọlọ́run làkọ́kọ́, ẹgbìjà aláwọ̀, mo mọ̀ kálá oníyọ̀ lẹ́yìn mọ́ gbìjẹ, mọ́ bínú, ẹ lè gbìjẹ. Ó ní ànábì yìí nìkejì, mo mọ̀ pé mọ́ gbìjà ànábì yìí náà. Muhammadu, orí ànábì yìí lẹ́pa Jèbórà lè. Sùmọ́nù Búsà ní Sokoto, ànábì yìí lẹ́pa fún, mo mọ̀ pé mọ́ gbìjẹ. Ṣùgbọ́n Kúránì yẹn ló wá sọ, ọ̀tẹ̀ ni ẹ́ fún Kúránì tó sọ, ọ̀tẹ̀ ni ẹ́. Mo ra fún ra Kúránì. Ṣé ẹ mọ̀ kí ló tí mùsùlùmí mọ̀ sí báyìí bí ẹni tí yóò lọ sùkúl rárá? Mo lọ jà, mo ra Kúránì, mo ra 5,100. Mo á dáná sun, mo á fi sọ̀rọ̀ láyìn, wá ló pẹ́. Ṣé àwọn eléyìí lọ sùkúl ni? Mo wọ eléyìí tí ẹ lọ sùkúl. Bàbá rẹ̀ níbi olójú láì eléyìí ò lọ sùkúl. Bàbá tó kí àwọn kéwòn lọ léèwé, sí ọ̀rọ̀ wa lọ léèwé. Mo lọ sọ́jà, mo ní ẹ fún mi níwèé kan. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ Kùránì sí lẹ́yìn mi, mo kó tó wà lẹ́yìn. Mo sì wálé, mo sún, mo fi sórí àgbàgbà. Wá sọ pé pàjọ́. Kò wulẹ̀ nínú kó fi kan fà mí létí. Èyí tá a ti sun náà, ó yẹ kó bọyọ́ yé lórí. Ẹni kó yẹ kó fẹ́ fi kan fà létí. Tó wá fi èyí tá a ti sun fà mí létí, ọmọ àlè ni ọ́. Ipò ọ̀fẹ́ tí mo sun sẹ́yìn fà mí létí, ọmọ àlè ni ọ́. Tó wá yẹ kí n máa sun àbí ní sun. Ìfẹ́ pa, ìfẹ́ waste owó tèmi mọ́ ni. Mo ní tí ń fowó ṣe. Nígbà tí mo máa, ẹni tí ẹ mú lọ, wọ́n ní, ìbọn ọrùn wò rẹ, ibi ìsàlẹ̀ ní ti bẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá rúwó mi, yóò rọ fóònù ra Kùránì, yóò wá sọ fún mi pé kí n sun. Bọ́s. Mufti ò ní dààmú. 08156908114, 08156908114 ní nọ́mbà mi. Pé sọ pé send Quran sí mi. Màá lọ gbà ní post office Ìbàdàn, àbí ní Dùgbẹ̀, àbí kí n lọ gbà ní Mọ́kọ́lá, send ẹ̀ sí mi. Tó bá send ẹ̀ sí mi lónìí, màá sùn lọ́la. Ẹjọ́ rẹ, ẹjọ́ tó fẹ́ pé mo fẹ́ wò. Èmi ò fẹ́ wo waste owó money. Àbí transfer owó sàkà nọ́mbà mi. Pé kí n fẹ́ ra Kùránì yín rà, yín sùn. Máa fẹ́ wo ìtọ́lá òró dà. Dada rẹ̀ ń tí fẹ́ ohun tí ó dà. Mọ́ wulẹ̀ lérí. Ẹ ti gbìjà aláwọ̀, ẹ gbìjà Muhammadu, ẹ pa Deborah, ẹ pa Sùmọ́nù tó lọ tó ń ta lápáta. Ilẹ̀ Yorùbá lè léyìí náà pé bí ìran abá yín kọ́ ló ní bí, ìran abá Muhammadu kọ́ ló ní bí. Sọ ti gbọ́? Tó bá, ó sì ẹ̀ wá jà, mò ń retí ìjà rẹ.
Tó bá ti jà Mùfútì, ọmọ àlè yẹ. Gbogbo àti wọn ṣètò mọ́ kọ́lá ni wọ́n bọ̀. Mo fi ń wájà rẹ Mùfútì. Bẹ̀lẹ́nu mo wájà ẹ̀.
Ẹni tí àbájọ yẹn kọ́ jọ ìwà òfin rọrùn pọ̀ lórílẹ̀‐èdè. Nítorí ọba rí lọ́bẹ̀ tó fi wá rú ọwọ́ ọ lọ sọ ilé ẹjọ́. Àwa náà ó tún wá sọ fọlọ́run pé Ọlọ́run fara rẹ̀ hàn án. Mẹ́rin kúrò ní wàfin a lè gbàfẹ́ ní bọ́ọ̀dì mọ́. Ẹ tó ní ọjẹ́ wọ́n bá sì wulẹ̀ kó tó kódà bọ́ jẹ́ gómìnà àbọ̀ fà á kíbi tó bá rí ọ wà. A sì ní tíìmù lọ́ọ̀yà tó ti dúró láti bọ̀ fà pálá wàhálà. Ẹ̀kẹ́rin, o gbọ́dọ̀ rí ilé ìsìn wa fín, bóyá kọ́ lọ jó mọ́sáàsì náà, àbí kọ́ lọ àtáàkì mọ́sáàsì, àbí kọ́ lọ ilé ké wa, àbí any Islamic center. Èèwọ̀. Ìtọ́ àparí ẹ̀ ní ẹni mùsùlùmí, kò bá jẹ́ súfì, kò bá jẹ́ alùsùnà, kọ́sà jẹ́ pé ó ń wí la ilaha illallah Muhammadu Rasulullah, tí ẹnìkan bá yẹn jẹ ọ wá rìpọ́ọ̀tù fún wa, á dìde, á wádìí òtítọ́, á sì gbìjà òtítọ́. Èsì ìtọ́ jẹ́ mọ́ bí ọ̀rọ̀ ẹ̀sìn ni anywhere. Mùsùlùmí yóò bó ní ìdí wọn máa dúró de nìkan, kò sí institution kan tó strong, but fún àwọn tó yẹ pé wọn àní ẹ tí ó dìde, ẹ contact wa, á fi nọ́mbà àwọn ìgbìmọ̀ tí ń jà fẹ́tọ̀ mùsùlùmí, á fi nọ́mbà àwọn àti nọ́mbà mufti, á fi sí abẹ́ fídíò yìí, ẹ contact ẹ lábẹ́ àsíá tuntun tá a raise lọ́wọ́ ẹ̀ pé àwa ni defenders of Islam. Kẹ́ni tó náà bá wa ṣe tán pé èmi náà ṣe tán, lọ́yà ni mí, èmi tèmi blogger ni mí, èmi tèmi journalist ni mí, èmi tèmi humanist ni mí, èmi tèmi tẹ́ bá ní ìdí owó transportation, ẹ sọ gbangba náà láti sọ. A create láàrin ọjọ́ 2 sí ìgbà tí wọ́n sọ̀rọ̀ yìí, a create WhatsApp láti contact ara wa. So gbogbo ẹni wọ́n bá nìkan ṣe ọjọ́ yìí wa pẹ̀lú kó o fi nọ́mbà rẹ sí abẹ́ comment, síbi comment lábẹ́ fídíò yìí. Nígbà bá rí ọjọ́ 2 sí 3, wọ́n ó open ohun kọ̀ọ̀kan tó ń pè ní Islam Defenders network tuntun ni. Ní agbára Ọlọ́run, network yẹn, ẹ rí lamẹ́ríkà, ẹ rí ní Britain, ẹ rí gbogbo.
Mùfútì òrè tí ò léèyàn, tí ó mọ èèyàn, tí ó já mọ́ ẹ̀kan ní ayé. Ó ní ẹgbẹ́ tí wọ́n ti ń dá wọn fín, tí ní Islam fín, tí ń dá wọn àfáà fín, tí mùsùlùmí fín, àwọn ẹ̀bùn network wọ́n ń pè ní Islam Defenders. Islamic Nation tó ṣe, ibo ló bá já? Islamic Defenders ló tún fẹ́ ra wọlé. Ó lé èèyàn kan sẹ́nu ni, ó já mọ́ ẹ̀kan ní ayé. Ẹni bá já mọ́ ẹ̀kan ní ayé là ń sọ̀rọ̀, là ń bá sọ̀rọ̀ àtúnlàkàyè. Mùfútì ò ní làákàyè. Bàbá rẹ̀ ń bí bàbá tó kọ́ ń níbi ojúlàdé yìí gan kò ní làákàyè. Bàbá tó bí ọlọ́mọ kò ní làákàyè. Ṣé wọ́n àwọn bàbá wọn ní àwọn bá sọ̀rọ̀ Islamic Defenders? Ṣé bí wọ́n ṣe kú lórí làwọn mùsùlùmí tó káàkiri ilẹ̀ Yorùbá kú lórí tí àwọn bọ́ ọ̀jà Islamic Defenders? Mọ̀wùlẹ̀ pé Islamic Defenders kankan jà fún ilé àbá rẹ̀. Ìjà tó ń jà yìí, ìjà ọ́fíìsì rẹ̀ ló ń jà. Ìjà pé ẹ ti parọ́ fáwọn èèyàn, irọ́ àṣírí wọ́n ti wá ń tú ló ń jà. Mọ́kàn nìkan láti jà. Ǹjẹ́ ọ̀rẹ́ nìkan lómi kí n wá sí ìtùkọ́ pé ẹ̀yin mo oníṣẹ̀ṣe káàkiri àgbàdá yé o, ẹ já já o. Òótọ́ làwọn èèyàn fẹ́ jà fún. Tí n bá ń sọ̀rọ̀, ó ní kí pé àràbà kíníkan kíníkan, ẹ mọ̀ bọ́ já já o, àràbà kíníkan kíníkan, ó kàn yín o, ẹ̀yin lẹ mọ́ pèrò. Gàrí tèmi onídìí polówó, ó tà ju Indomie bàbá yín lọ. Ìrìn sọ̀rọ̀ kí wọ́n máa pẹ́ ẹ̀yin ẹ já já, ẹ máa bọ̀, èmi ò nídìí kí n pè yàn. Ṣùgbọ́n mo wà káwọn tí wọ́n pé bákan lọ́mọ bó ṣe kó bàbá yín kan rọ́ọ̀lù bàbá ọ̀yà nù. Wọ́n lọ fẹ́ kó gbogbo mùsùlùmí ayé, àbí mùsùlùmí mo ló gbé, ó fẹ́ kó rọ́ọ̀lù bàbá ọ̀yà.
Ọ̀kan lọmọ tí bàbá free, ó yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀.
Nígbà ọ̀kan lọ́mọ tí bàbá yín free, ọ̀kan lọ́mọ sí ó yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ bàbá yín. Ṣé gbọ́ ọ̀kan lọ́mọ kó sọ̀rọ̀ nípa ta lọ́mọ? Ṣé gbọ́ kó sọ̀rọ̀ nípa ta lọ́mọ? Ta lọ́mọ sí ń kọ́lá lọ́n tiẹ̀. Àgọ́ mi ní òdàdí ẹ̀ gbogbo wọn. Àfi tó wájú ọmọ àlè Yorùbá ló kù. Torí tí mo gbé dání, Ó kọjá òye wọ àáfàá tó ló fẹ́ sọ̀rọ̀, ó kọjá òye ẹ̀. Ó kọjá òye àáfàá, ó kọjá òye pàìtọ́, ó kọjá òye tèmi gan. Ta ni mi yóò la bí mi? Èmi náà ń dùn yìí, èmi kékeré yìí, èmi náà ń dùn, èmi tí ìjàmọ̀ kan nù ayé yìí. Gbogbo tàbí wá gbé dání yìí lọ́tẹ̀ ti pa fún ọdún, mo wá ń tu, mo wá ń yá. Níbi mo ti ẹ̀ bá dé yìí, tí kò bá pa mí, mo ti gbìyànjú. Kábíyèsí Olódùmarè. Láyé ayọ̀ pé kò wọ́n gangan ò ní pa mí, kì í ṣe irú yín. Ìgbà òkè, ìgbà kíní kan, gbà gbà. Wọ́n bá wọ́n mọ́ sọ̀kè, wọ́n mọ́ sọ̀tá òkè náà ni. Òkè ojú òkè mú. Sókè wá kò mí tó wà. Ó mọ ká mi lára, ẹnu lásán lẹ mọ́ ṣe. Àbálá nǹkan dá. Ìkan yóò lè jòkúta. Mo fẹ̀mí mi búra. Mo kàn mọ́ wò yín ni. Torí pé Ifá ọmọ ká wa lákòókò. Àwọn àbá wa bí Ifá ṣe ń ká wọn lákòókò náà nù. Ẹ mọ̀ ṣe gbá, ẹ mọ̀ ṣàwo. Ṣùgbọ́n bẹ́ẹ̀ máa ń gbéwọ́ mọ́ rí yín. Bẹ́ẹ̀ ṣe ń gbéwọ́ mọ́ rí yín. Àwọn kan náà, àwọn tí ń gbéwọ́ wọ́n sì kú láìpẹ́ yìí tí ẹ ṣeré. Mọ Ifá ò tí a, Ifá ti dìwà lọ́wọ́ mú. Tẹ́ ẹ pé Ifá dìwà lọ́wọ́ mú ni. Mélòó ni yín? Mélòó ni yín? Mélòó, mélòó ni yín?
Ó ti láwọn ò lọ Ọlọ́run, àwọn ò tún lòfin. Ká wá nípò òótọ́ ló lọ́lọ́run, kó mọ̀ wulẹ̀ lòfin.
Àbí?
Kó wulẹ̀ rán Ọlọ́run rẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni, kó mọ̀ máa dakọ̀ aláwọ̀ Ọlọ́run ẹ̀ ti máa bí kó tí a pè òótọ́ ló láláwọ̀ mọ́ lòfin. Lo aláwọ̀ kálá. Ṣé aláwọ̀ yín kan ti customize etí látijọ́ yìí o? Kò tiẹ̀ gbọ́ pé mo tiẹ̀ ń kí òun. Aláwọ̀ yóò gbọ́ pé mo tiẹ̀ ń bú òun látijọ́ yìí. Òun ìgbà mo ti bú ẹ̀ bú aláwọ̀ pa. Ẹ̀yin Mùsùlùmí, ṣé ẹ máa wọlé àdúrà? Ẹ máa wọlé àdúrà. Ẹ ṣé wàá wọlé wu àdúrà tẹ́ ń bọ̀ fún tara Ọlọ́run. Káláwo ṣe ẹ̀jà. Ẹ lò tíà, ẹ lò gbẹ́ làwò. Èwo lẹ nílò látijọ́ yìí? Ọmọ àlè ni, ọmọ àlè Saudi. Ẹ lè claim Saudi. Ẹ kílò Yorùbá tẹ́ ẹ tún lè claim. Ẹ tún bàjẹ́. Ó sì lára ọmọ tí ń jẹ́rú.
Ilẹ̀ Europe, ẹ rí gbogbo Áfíríkà, àwọn lawyers àjọyìn rẹ̀, àwọn tọpọlọ wọn pé bọ́ àfa àwọn ṣe jọyìn rẹ̀ lọ́mọ kí ọjọ́ ẹ̀ ẹni àdúrà rẹ̀ bá máa gbà tọ́mọ pé àfa lèmi àdúrà mi máa gbà jọyìn rẹ̀. Èyí wà fún àti defend Islam láì gba kọ́ bọ́ọ̀lù lọ́wọ́ anybody. Gbogbo ọ̀nà tí wọ́n bá mọ̀ pé wọ́n lè fi defend Islam, ẹ wò ẹ kàn fún ẹrẹ́ mi pé kí n máa bẹ́ lọ́hùn àárọ̀ lórí nọ́mbà rẹ̀ náà láà process pé lágbájá ló tún ṣẹ lọ́hùn o, nítorí sì fi ṣẹ lọ́hùn rẹ̀ àwọn máa wádìí òtítọ́ o. Ìkejì, àwa ọ̀faramọ́kẹ́yìn ò bú ẹlẹ́sìn kankan o, ṣùgbọ́n àwọn tó rí à ń kìlọ̀ fún ọ, tó o bá rí inú mùsùlùmí inú wa tó bá bú ẹ̀sìn rẹ, sẹ́ǹdì sí wa ká lọ bá sọ̀rọ̀ ká correct ẹ̀sìn bẹ̀tẹ̀ mọ́ bú ẹ̀sìn wa o.
Ṣé ń gbọ́? Ó wá ná gbogbo àwọn èèyàn pé ẹ gbọ́, tó bá lè gbàdúrà, tó bá lè gbàdúrà láti bú, láti gbógun tí ó ń ṣẹ̀ṣe, tó bá lè gbàdúrà láti gbógun tí ó ń bọ̀ Islam, ìwọ ò faramọ́ kéèyàn ò bú ẹ̀sìn yín. Tí bí wọn náà ló sọ pé ṣẹ̀ṣẹ̀ àṣìṣe ni.
Ẹ̀sìn àṣìṣe ni.
Mùfùtí, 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 ìwọ gbèrè ẹran ni ọ́. Nígbà tó oníṣẹ̀ṣe àṣìṣe, àbí tó yẹ pígbà tí tó táwa sọ̀rọ̀, táwọn àfáà ti ń sọ̀rọ̀, torí kébè tó sọ̀rọ̀, àfáà yìí kan sọ̀rọ̀, kébè tó sọ̀rọ̀ sí. Tí ìgbà tí ó wá ti fẹ́ sọ̀rọ̀ tiẹ̀, tó wá tó wọ̀ wà bú wa, tó wá pẹ̀sà kéèsì, àbájọ sọ̀rọ̀ yìí pọ̀. Pẹ̀lú ọdún kọ́ ní ṣẹ̀ṣẹ̀ àṣìṣe. Ǹjẹ́ mo wá gbé ọ nílé? Ǹjẹ́ mo sáfá sí ọ? Ǹjẹ́ mo pe babaláwo kó bọ́ ọjà? Àwa ṣe nǹkan nípa tí ẹ wá sọ pé ẹ fẹ́ mọ ráwọn èèyàn. Ah, aláwọ̀ yọ̀lẹ̀, akáláwọ̀ yọ̀lẹ̀ ni aláwọ̀ yẹ kẹnu. Nínú Islam náà, èèyàn ni wọ́n gbìjà aláwọ̀. Ẹ pa àwọn tẹ́ gbìjà aláwọ̀, ẹ pè wọ́n, ẹ pè wọ́n, wọ́n gbá gbìjà aláwọ̀. Aláwọ̀ kú yọ̀lẹ̀ ní tiẹ̀. Aláwọ̀ tí ò lè pa Deborah tẹ́ pa Deborah fún. Aláwọ̀ tí ò lè pa mẹ́, tí ò lè pa Sùmọ́nù alápàtà tẹ́ ẹ pa fún. Ẹ pa aláwọ̀ síta Ọlọ́run, ẹ pè, ẹ gbèjà ta, ẹ gbèjà aláwọ̀ lórí ta Ọlọ́run náà. Ẹ gbèjà aláwọ̀. Ẹ mọ̀ bọ̀tà aláwọ̀ tàláwọ̀ tẹ́ ń gbìjà. Ẹ sáà máa kó gbára yín bọ̀. Ẹ̀yin fi fáwọn aláwọ̀ yín, yìí fi ẹ̀yin náà. Aláwọ̀ lẹ́mọ̀ ń jà fún. Aláwọ̀, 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 aláwọ̀. Bismillah, Allah, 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 la ilaha illallah, la ilaha illallah, Allahu Akbar.
Tó bá gbọ́ la ilaha illallah, Allahu Akbar alákọ̀ọ́kọ́, Allahu Akbar ẹlẹ́ẹ̀kejì.
Tá ìgbélẹ̀ kẹta.
Mọ́ dòkun pẹ́lẹ́ kẹta tó fi jápa o.
Tó sì wà jẹ́ pa
Aláwọ̀ fẹ́ mú jẹnu o.
Bẹ́ẹ̀ni, tá gbé Allahu Akbar alákọ̀ọ́kọ́, Allahu Akbar ẹlẹ́ẹ̀kejì. Má jẹ́ wọn pẹ́lẹ́ kẹta tó fi jápa o. Ọmọ ìyá mi, má jẹ́ wọn pẹ́lẹ́ kẹta o.